Ẹ̀dá súnmọ́ bí, jẹ́ kí n wí gbólóhùn díẹ̀ sí ọ lágbárí. Kí ló dé aṣọ gọgọ wú tẹ́ ẹ ní ó ṣe wá ń ta pampa? Ìgbéraga ni òjì ẹ rí mú mi lẹ fi ń wo gbogbo èèyàn jábútẹ́lẹ̀. Kí ló níná ohun tó rí oní nílẹ̀ yìí títa wọn kẹ́jù tiẹ̀ lọ? Àwọn èèyàn kan ti ní síwájú, ó dá mi lójú àwọn èèyàn kan ó tún ní jù ọ́ lọ tí ń bọ̀ lẹ́yìn. Kí wá ló dé? Onígbéraga ẹ̀dá sówó ló níní. Ó rántí ìtàn kó owó Kárúnà tó lọ́lá tó pọ̀ bí omi. Ìgbẹ̀yìn Kárúnà ń kọ́, ó dẹni yẹ̀yẹ́ ń gbẹ̀yìn. Kárúnà padà wọlẹ̀ tó wó tọ́lá tó níní. Ó tún ti gbàgbé ọba kan tí ń jẹ́ Fíríáúnà àti Nàmùrúsù nínú ìtàn ni. Bó bá jọba ló ní tásọ gàgà wú yín fi ń ta pampa. Ohun gbogbo tó rí oní nílẹ̀ yìí títa wọn kan ju tiẹ̀ lọ, mo fẹ́ kó o mọ̀ bẹ́ẹ̀. Ṣé kò ní gùn wọ́n ní ipò kí ló fẹ́ ní? Fáráò ló bá wò nínú ìtàn. Fíríáúnà lágbára, ó lágbára, ó tún nípò tó pọ̀ bí omi. Àsẹ̀yìnwá àsẹ̀yìnbọ̀ ń kọ́, ó padà tẹ́nì. Tó wá gbọ́tàn Basọ̀run Gáà bóyá o lè kọ́gbọ́n. Basọ̀run Gáà tó lágbára, ó lówó, lóògùn, ó lóyè gan-an ni. Gbogbo ọba àlú ló bẹ̀rù rẹ̀, mo fẹ́ kó o lọ yẹ̀wé ìtàn wò. Ìgbéraga ló padà tẹ́ Basọ̀run Gáà, bó o bá mọ̀ tán ká lọ béèrè sí i. Ìgbéraga tó o ní, o jẹ́ kọwọ́ ẹ bomi. Gbogbo ìgbéraga tó o ní ò lè gbé ọ débì kan, ẹ̀tẹ́ lèrè rẹ̀ nígbẹ̀yìn. Onígbéraga ẹ̀dá, gbogbo aṣíwájú ló ń fojú jábútẹ́ wò, kí ló dé? Onígbéraga ẹ̀dá, gbogbo ẹni tí ń bọ̀ lẹ́yìn ló ń wò pé wọn ò lè jẹ́ nǹkan kan. Bó o bá lówó títí láyé, só o fẹ́ lówó dọ́run ni? Ohunkóhun tó o rí kó o ní nílé ayé yìí, ẹrú ló sì jẹ́ sáwọn kan, mo fi o mọ̀ bẹ́ẹ̀. Bó o bá gbọ́n kó o ronú, bó o bá ní làákàyè kó o pìwàdà, bó o bá jẹ́ni tó lọ́pọlọ pípé, mo fẹ́ kó o wò èyí tó kàn láti ṣe. Lọ túbá lọ́wọ́ gbogbo èèyàn tó o ti fìwà gbéraga hùwà bànújẹ́ sí. Bóyá wọ́n lè forí jìn ẹ́ kínú ọba òkè ó dùn. Akéwì ìdùnnú ló kọ tèmi jẹ́. Bí wọ́n bá bi ọ́ léèrè pé ta ló kọrin ewì sétí rẹ, èmi Akéwì ìdùnnú ní kéwì àtàtà.